Àwọn tí ṣúgà lárí ló sọ pé.
Orin tí bá ń kọ́ kò dẹ̀ lè jà. Ọlọ́run àwọn tó bá ń kọ́ kò lè rẹ̀.
Adébá.
Orin tí bá ń kọ́ kò dẹ̀ lè jà.
CBS mo bá ròde tí wọ́n Àwọn lọ́lá ló ní tèmi ẹni.
Tó bá ń kọ́ kò lè rẹ̀. Orin tí bá ń kọ́ kò dẹ̀ lè jà.
CBS
Àwọn tó bá ń kọ́ kò lè rẹ̀.
Máa tọ́jú ẹ̀.
Orin tí bá ń kọ́ kò dẹ̀ lè jà.
CBS mo bá ròde o.
Àwọn tó bá ń kọ́ kò lè rẹ̀.
Ṣùgbọ́n ẹni tí ológo tó ń bó lógo rí. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló lè sọ ìbàjẹ́ èèyàn ló lè ṣe òun ẹ̀.
Ọ̀rọ̀ wa ló sọ wọ́n ní ìjọsìn.
Fẹ́lẹ́.
Ọ̀rọ̀ wa náà ló padà tó ọ̀gá.
Fẹ́lẹ́ of Lagos. Máa dá kọjọkọjọ ò fẹ́lẹ́ jẹ̀ǹjà ẹ̀tọ́ Sulemọ́nì máa
Okay, ọmọlẹ́dí, Yàtúndò, one time, you get it, you get it.
Kí ló máa lè kà kọ́nikọ́ni? Àwòrán ńlá ló ní tèmi ni. Ṣùgálárì, ẹ jẹ́ kó súnmọ́ mi níbí. Ọmọ ọ̀jẹ̀ Túndé mọ́ lórí fún ẹ. Kí ló máa lè kà kọ́nikọ́ni? Ṣùgbọ́n Túnjí láyé mo ti dé.
Àbòdìdé.
Fẹ́lẹ́.
Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè.
Fẹ́lẹ́.
Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè. Gbé mi lọ sí ibi gíga. Gbé mi lọ sí ibi gíga. Olúwa jọ̀wọ́ o, wá gbé mi sókè.
Fẹ́lẹ́ wéè if you worry yo, wọ́n
Kígbe rẹ lọ.
Rọlọ́lá mo bá ròde rò. Rẹ̀ bá mi tọ́jú fẹ́rẹ́ lọ Lagos. Ire ní nílé rere mà ní lóde. Rẹ́ni ra pẹ̀tẹ̀rò àfọwọ́ rẹ̀ bọ̀lẹ̀ tó jẹ́ pípele ló pele sí i. Rọlọ́lá gbajúmọ̀ ní tiwa ní.
If you worry yo,
Wọ́n kígbe rẹ lọ.
Orí kì.